Omi tó bá mọ níwọ̀n, òun là ń rẹ́lá sí. Omi tó bá mọ níwọ̀n, òun là ń rẹ́ ilá sí. Ẹ̀yin àgbààgbà Yorùbá, bó ti ń gé yín lọ́wọ́ lẹ̀ ń bọ́ òrùka. Ọmọ Yorùbá, nǹkan mi tún ti ṣẹlẹ̀ o. Ṣe mọ̀ pé UK ni mo ní wọ́n lọ tẹ́lẹ̀ tí wọ́n lé wọn bí ewúrẹ́? Nísìnyí báyìí, ìròyìn ń kọ́ mi lára báyìí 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 pé wọ́n tún ti form committee míì tó fẹ́ rán lọ bá àwọn àjọ àgbáyé direct. Ṣe mọ̀ pé gúnlá ní kẹ́rìn ìgbàlẹ̀? Ọmọ pé tí gbogbo ẹ bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ ìjọ àgbáyé ló máa end sí. Ẹ dẹ̀ mọ̀, àwọn mẹ́fà tí a gbọ́ pé wọ́n rán lọ, UK Parliament ni wọ́n rán wọn lọ, tí àwọn yẹn lé ta gbọ́ pé wọ́n lé wọn bí ajá. Now wọ́n tún ti ń gbìmọ̀ báyìí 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 báyìí. Ẹ̀yin bàbá wa yìí, kí ló dé? Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹ bá wọn sọ̀rọ̀. Àsìkò tá a wà yóò ń ṣàsìkò tá a máa ṣe damage control. Àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká sowọ́ papọ̀, ká dúró bí ọ̀kan ṣoṣo, ká lè gba òmìnira tí a fẹ́ gbà lásìkò. Torí pé tẹ́ bá wo bí nǹkan ṣe ń lọ, a dẹ̀ ń sọ fẹ́yìn bàbá yìí, ẹ fẹ́ máa finá sórí òrùlé sùn. Àwọn UK ń lé yín bí ajá. So nísìnyí, ẹ̀rù tí wàá ló ń fọ́ bí mo ṣe ń bá information yẹn kàn mí lára báyìí báyìí wípé wọ́n ti form committee míì. Ó ṣeé ṣe gan kí wọ́n launch committee yẹn, kí wọ́n ṣe ní part of government. Mi ì mọ̀ bóyá bí wọ́n ṣe máa ṣe nìyẹn, bóyá bí mo ṣe wá ń sọ yìí, wọ́n lè ti yí padà tó bá gbọ́ fídíò yìí. Wọ́n tún ti ń form committee míì tó máa lọ bá àjọ àgbáyé tí ò ní jẹ́ UK Prime Minister mọ́. Ṣé mọ̀ pé UK Prime Minister làwa gbé document lọ bá tí gbogbo ayé rí? Àwa náà lọ gbé bá wọn nítorí àwa mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn ló fagídí so wá papọ̀, àwọn ló ṣe ìgbéyàwó tipátipá tìkúùkù fún àwa Ìgbò àti àwọn Haúsá. Ọwọ́ ṣe bẹ nípa àwọn Haúsá láwọn jọ so wá pọ̀, tá a mọ̀ pé àwọn Fúlàní ni. Kódà kò kì í ṣòro àjọ àgbáyé nìkan ni mo mú wálé ní nǹkan kan ti ṣe tó wà very very terrible. Ọmọ Yorùbá, wàhálà ti wà, wàhálà ó ti wà. Inú èmi dẹ̀ ń dùn sí wàhálà tó wà yìí, torí àwa fi máa rẹ́nu sọ̀rọ̀ ni, a tún máa fi ránṣẹ́ sí àjọ àgbáyé ni. Tí n bá níná ń jó lórí omi, ẹni kèmí ọmọ yín máa bí TV kì lọ kéwú ẹ̀wà. Tí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ẹ̀rí tó dájú ṣáká mo máa fi ràn yín. Ṣẹlẹ̀ àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, àwọn northern politician ẹ̀, èṣù ni wọ́n. Nǹkan tó tiẹ̀ dá gan lèṣù, Sàtánì ayé àtọ̀run ni wọ́n. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ń dọ́gbọ́n jẹ́ kí àwọn terrorist yẹn kó máa gba ìjọba bọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ní àwọn army cantonment kan tó jẹ́ pé àwọn terrorist ló wà ń bẹ̀ nísìnyí. Mo máa kà láti inú ìròyìn fún yín, kò ń ṣèmi ni mo sọ. Ẹ jẹ́ ká máa fàsìkò yìí sọ fún ìjọba àgbáyé pé any committee tó bá wá, any committee tó bá wá tí ó bá ti jẹ́ Chief Sunday Igboho tàbí bàbá Professor Banji Akíntóyè, tàbí tí wọn bá ti rí kankan nínú àwọn méjèèjì nínú àwọn committee yẹn, kí wọ́n mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, kọ́ mọ̀ pé anything tí wọ́n bá decide, wọ́n decide ẹ̀ sápò ara wọn ni. Mo sọ kọ́kọ́ lánàá, mo ní àwa ìran Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti jẹ́ pàwọn la kọ́kọ́ ṣe. This time around, àwa náà la tún máa kọ́kọ́ jẹ́ ẹ̀yà tó kúrò lára orílẹ̀-èdè kan láì ṣe páwọn olórí wọn fọwọ́ sí. Ẹ lọ kọ́ sílẹ̀, Ṣàngó apá bàtà apàjọjọ wọn etí ẹ̀. Ká bá ti sáré ká má tẹ̀, téèyàn bá ti tẹ́ eré kó má kú ló máa sá. Má pa mí, má pa mí, má pa mí, tó bá yá di má para ẹ, má para ẹ ní báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mo sọ gbọ́, màá fún yín lẹ́rìí tó dájú ṣáká, màá dẹ̀ sọ bí tẹ́yìn gan ti máa lọ rí. Nísìnyí báyìí, wọ́n ti form committee. A gbọ́ pé àwọn àgbààgbà kan, àwọn àríjẹ nídìí màdàrú, Wọ́n ti form committee kan. Committee tí wọ́n dẹ̀ form yẹn ni wípé wọ́n fẹ́ sáré gbéra ṣáájú wa lọ sí United Nations. Ẹ̀rí kàn pa mí ni, torí pé èmi fi ń dá gbogbo ọmọ Yorùbá lójú pé kò síbi tí wọ́n máa lọ wá bá wa wájú, torí àwa gan ò gọ̀. Ẹ rò pàwọn àgbò tí look at you. Àwa ń retí committee tó fẹ́ fi wá sí oko ẹrú ẹlẹ́kejì. Bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ̀ ń bọ̀ ọ̀ka, bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ̀ ń bọ̀ ọ̀ka, bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ̀ ń bọ̀ ọ̀ka. Ẹni tó jẹ́ mo rẹ̀ gbọ́ pé wọ́n ní ẹni tó jẹ́ Secretary General United Nations, à ń gbọ́ pé òun lọ ní àwọn committee yẹn fẹ́ lọ bá tàbí ni wọ́n lọ bá. Ọmọ Yorùbá, ẹ má jà dákẹ́ o. Ẹ jẹ́ nísìnyí báyìí, kò kí ń sọ̀rọ̀ UK mọ́ báyìí, kò kí ń ṣe ọ̀rọ̀ UK Prime Minister mọ́. Ohun tó wà lẹ́yìn, ọ̀rọ̀ Secretary General United Nations bí chairman wọn dẹ̀ ní. According to that information target I get ẹ̀ pé wọ́n ti form committee kan. A dẹ̀ gbọ́ pé wọ́n ní Ọ̀túnba Gbẹ́ngà Daniel náà wọ́n wà náà tó ń ṣe damage control yẹn. Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe rí. Ọmọ Yorùbá níyì, ó ní ọdún tẹ́ fi ṣe gómìnà náà. Ẹ wo ipò tílẹ̀ Yorùbá wà lè ní. Èmi mọ̀pọ̀ ọmọ ọkọ Yorùbá ní, bóyá wọ́n tì yín láti ṣèkọ́ tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ni. Mo rí yín ní palace ọba Kogi kan tẹ́ ẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mo dẹ̀ ń listen sáwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, mo dẹ̀ fẹ́ máa sunkún torí pé mo rí ní ojú yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Mò ń rí ní psychologically, mò ń rí pé nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn kò jọ mọ́ tipátipá, kò jọ mọ́ tìkúùkù, kò jọ mọ́ kó fagídí múyàn lọ sọ̀rọ̀, because I can see it in your face that you are not happy delivering that message. Observation tèmi nìyẹn. I, as one of the frontline media of Yoruba Nation, that is my own personal observation and that's my opinion. For that reason, bàbá wa Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹ má jẹ́ kí anybody lóyìn against ìran Yorùbá. Ẹ máa rí pé látijọ́ tí àwa tá à ń ṣe agitation ká ti ń dárúkọ àwọn èèyàn, àdárúkọ yín torí pé àìtí ìrí yín. Ẹ lè ti ṣe o bọ̀, àwa a ò rí yín nídìí ìbàjẹ́ nílẹ̀ Yorùbá, a ò rí yín nìrí ọ̀tá ọmọ Yorùbá. Àwọn máa ń fàsìkò yìí sọ fún gbogbo ayé pé ẹ̀yin ènìyàn wa, ẹ share fídíò kó lọ viral, kẹ́dẹ̀ jẹ́ ẹ̀yin tẹ́ bá dẹ̀ sùn mọ́ bàbá wa Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹ bá wa pè wọ́n, kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀. Ìtí ilẹ̀ Yorùbá ṣe lóko ẹrú ó tó gẹ́, ìta ṣe lóko ẹrú ó tó gẹ́. As a matter of fact, àwọn United Nations fún ara wọn, àwọn gan mọ̀ pé ó jẹ́ kó ní kálukú ti bá tiẹ̀ lọ. United Nations General Assembly táwọn president máa ń lọ lọ́dún ọdún ẹ, àwọn tó ti ń retí representative ilẹ̀ Yorùbá, wọ́n ti ń retí either prime minister wa tàbí president wa kó wá máa ṣojú wa níbẹ̀. Ilẹ̀ Yorùbá ò kéré. Òun mo sọ pé omi tó bá mọ níwọ̀n òun là ń rẹ́lá sí. Ohun tó wà lẹ́yìn ó ju agbára any politician lọ. Be you president, for your pocket, be you governor, for your pocket, nobody can stop this movement. The people that have the capacity to stop it, they are the one that are in charge of it. And we are using this medium, we are using this moment to tell the whole world that we, the indigenous people of Yoruba land, we did not recognize any committee as outside the organization or body or committee that Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn.
Àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Committee tí àwọn yẹn bá kó wá bá yín, òun ni committee táwa fọwọ́ sí. Yes, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé kí United Nations kó má àìtí ìrẹ́nì kankan o. Tá a bá róyàn wá, gbogbo ayé ló máa rí. Ẹ̀wọ̀n òwú tá a gbọ́ pọ́nà lọ bá Prime Minister UK náà, ẹni pé a ò gbọ́ lẹ́nìwẹ̀ẹ́, ó lu ni, ó leak síta ni. Who knows, tó bá ti lọ bá United Nations náà tàbí wọ́n ṣẹ̀fẹ̀ lọ, because information yẹn jẹ́ kó yé mi pé wọ́n lè ti lọ, wọ́n dẹ̀ lè má tí ì lọ. Now, ṣé mo tó mo sọ kọ́kọ́ the other time, mo ní ariwo wa nísìnyí ó gbọ́dọ̀ ju àtẹ̀yìnwá lọ. Ariwo tí a gbọ́dọ̀ pa nísìnyí ó gbọ́dọ̀ kọjá ariwo ta ti ń pa tẹ́lẹ̀. Ẹ máa like fídíò yìí, because the more tẹ bá fi ń like ẹ̀, ṣe rò pé àwọn United Nations náà wọ́n ní body tó jẹ́ media. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé gbogbo fídíò tá à ń ṣe yìí ni àwọn United Nations rí. They might not say anything because we have not approached them officially, so their decision will be silent. They kept mute because we have not reached out to them officially, though they knew we exist. They knew we exist. Ọmọ Yorùbá, àsìkò ìjà yìí, àfi ká jà ní àjàdélẹ̀. Ṣẹ́ni bá ṣe ń fọgbọ́n jàjà yẹn, kò dìgbà tíyàn bá yọ̀bọ̀n, kò dìgbà tíyàn bá yọ àdá, kò dìgbà tíyàn bá fọ́gò, kò dìgbà tíyàn bá sọ̀rọ̀ àlùfàǹsá kí èèyàn tó jìjàǹgbara. Gbogbo nǹkan àwa ọmọ Yorùbá ló yàtọ̀. Gbogbo nǹkan wa ló máa wà dynamic, gbogbo nǹkan wa ló máa wà unique, gbogbo nǹkan wa ló máa wà very very different sí ti gbogbo àwọn yòókù. Òun lẹ ṣe rí pé àwọn ẹ̀yà kan wọ́n á ní àwa Yorùbá adákẹ́jà bí èṣù, torí wọ́n mọ̀ pé tí Yorùbá bá fẹ́ jà, wọ́n fẹ́ jà ní. Tí Yorùbá ò bá dẹ̀ fẹ́ jà, wọn ò fẹ́ jà ní. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ má gbàgbé nǹkan tí àwọn alálẹ̀ sọ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Wọ́n ní nígbà tí tó bá kun ká gbẹ́sẹ̀ wọnú òmìnira, á dàbí pé kò sọ̀nà mọ́. Ẹni pé ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀ ní gbogbo 2-3 months ago, ẹ ó ti fẹ́ máa jọ ní gbogbo sọ̀nà mọ́. Ìsìn yìí, àwọn ìròyìn ayọ̀ tó ń jáde yìí ló jẹ́ kí kódà ẹnìkan pè mí pé Masbi, ha, ó dún àwọn gan. Tó bá jẹ́ pé àwọn lówó lọ́wọ́ ni, gbogbo equipment tí mo fẹ́ rà pé àwọn máa fún mi, pé because Ọlọ́run ló sọ pé kí irú àwa kan ká wà ní movement bí bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ bí Yèyé Dára, bí World Media, bí Mọ̀mọ́ Masbi TV, bí bàbá Gbàgede Ìmọ̀. Ọlọ́run ló ní kí irú wa wà ní media. Kí làbá máa sọ? Àti bàbá mi Àrólé Tẹ́ntẹ́, ọ ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Kò sí ìgbésẹ̀ tí wọ́n ì tí gbé láti gbé kàn ní wa wálẹ̀. Ṣùgbọ́n bẹ́ ṣe ń like fídíò wa, tẹ́ ń comment, tẹ́ ń share, engagement tó wá positively ó ju ìtí àwọn olórí burúkú olórí kórì yẹn tí wọ́n ṣe fún wa lọ. Ẹ mọ ìgbà tí wọ́n ti fẹjọ́ péjì wa sùn ni, tó jẹ́ pé ọlá ń pè bẹ́ẹ̀ ṣe ń wo fídíò wa, ẹ lè ṣe kẹ́ má like, ẹ lè ṣe kẹ́ má comment. Kò jẹ́ kí aburú táwọn ń ṣe sí fídíò wa kò jẹ́ kó hàn níbẹ̀. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ máa ṣí àwọn fídíò tá a bá ń ṣe, kẹjẹ́ kó máa lọ viral, kó máa lọ káàkiri gbogbo àgbáyé. As a matter of fact, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ gbọ́rọ̀ tìmí tí mo sọ lọ́wọ́lọ́wọ́ yìí pé wọ́n tún ti form committee ní o, tí wọ́n ti gbé wọn dìde lọ sọ́dọ̀ United Nations. Kódà wọ́n ní wọ́n ti fi oríṣiríṣi àwọn lẹ́tà ránṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá ti àà ó, mo mọ̀ pé trust bàbá wa Professor Banji Akíntóyè. No, tá a bá ń sọ pé ẹni tó gbọ́n nínú tó gbọ́n níta, bàbá yẹn kọ́ ló ń fún bàbá yẹn làákàyè. Mo mọ̀ pé bàbá máa ti nawọ́ síbẹ̀ yẹn, tàbí kó jẹ́ pé wọ́n ń tò bó ṣe jẹ́ kó wà. Ṣé mo pé àwọn òyìnbó, they believe in documents. Yeah, they believe so much in documents. Ń tẹ́ máa fi mọ̀ rí, ẹ wo bí Nàìjíríà ṣe lówó tó, bó ṣe lágbára tó, tí wọ́n ní gbogbo ẹ̀ tó. After tí bàbá Akíntóyè ti mú lẹ́tà lọ, tí wọ́n submit àwọn nǹkan tí Àwọn ọmọ Yorùbá tá à ń pariwo fún, tí wọ́n submit ẹ̀ fún UK Prime Minister, ẹ rí i pé nígbà táwọn tí wọ́n rán kàwọn bíi mẹ́fà, kàwọn mẹ́fà tó náà rán lọ, ìgbà tí wọ́n lọ, tó bá jẹ́ pé kò kì í ṣe pé a níwọ̀ ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn láàrin wa ni, nǹkan tó bá sọ ọ́ máa gbà bọ̀. Kí ni wọ́n ṣe? Wọ́n lé wọn bí ajá. Wọ́n ní tí ẹ bá fẹ́ sọ anything, ẹ lọ mú ọmọ Adéyẹmọ wá tàbí bàbá Professor Banji Akíntóyè, ẹ lọ bá wọn kí ẹjọ́ wá, pé because nǹkan tó wà nù lẹ́tà yìí, ó kọjá nǹkan tí àwọn lè sọ sábẹ́ carpet lọ. Yes, ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ máa fi àdúrà fi ran bàbá Professor Banji Akíntóyè lọ́wọ́. Tó bẹ́ẹ̀ má yẹ kí n parọ́ fún yín, oríṣiríṣi ìgbésẹ̀ làwọn ọ̀tá ń gbé. Ọlọ́run ò jẹ́ kó borí àwọn bàbá yẹn ni. Kí ni wọ́n tí ì ṣe tán sí bàbá yẹn? Ṣùgbọ́n ẹni tó bá bọ́lọ̀ ń dúró, ẹni tó bá wà lórí òtítọ́, ẹ kò ní jogún òfo. Ẹ máa kọ́ síbẹ̀ wípé a ò rán committee kankan wá bá United Nations. Eléyìí ò ṣe UK o. A rán committee kankan wá bá wọn lẹ́yìn Chief Sunday Igboho àbí Professor Banji Akíntóyè. Committee táwọn yẹn bá lead wá ni voice àwa ọmọ Yorùbá. Ó dùn mí gan gbà tí mo gbọ́ tó dárúkọ Ọ̀túnba Gbẹ́ngà Daniel. Mo pé à Ọ̀túnba Gbẹ́ngà Daniel, torí tẹ bá dẹ̀ wò dáadáa ní last week, ẹ máa pọ̀ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, wọ́n lọ sí palace ọba kan tó ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan, but kò kàn wá, torí ọmọlúàbí làwa Yorùbá, a ò kì í rí àwọn àgbàlagbà fún. Ṣùgbọ́n era táwa yìí, tá bá rágbàlagbà tó fẹ́ báyé wa jẹ́, ó dáa ká tètè pariwo síta kí gbogbo ayé gbọ́, torí tá bá dákẹ́, tí ayé wa bàjẹ́, tí ìdí bá bàjẹ́, torí ìdí ló máa ń dáa. Kó tó di pé mo bọ́ sí orí ti àwọn orí ìwà burúkú tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n ń hù nísìnyí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ẹ̀wẹ̀ má ti jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ̀ka dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọn dáadáa. Ìṣòro ara yóò ń kọ́, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ kúra láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Kò sí wọ́n bẹ̀. Láàúlá Bitter Tea, gbẹlura kò rí yàtọ̀. Bí àwọn ọmọkùnrin yẹn kéré, o ò lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. O fẹ́ àdódùn, o fẹ́ nǹkan tó máa ṣe tó máa bẹ́ẹ̀ size nǹkan ọmọkùnrin yẹn sí size tó fẹ́, tí ó dẹ̀ ní any side effect, Láàúlá Bitter Tea is the best. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Láàúlá Bitter Tea àti ọ̀pọ̀lọpọ̀ testimony tí ò ṣe ṣeré ṣeré. Now back to our issue. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ìròyìn ti gbé nǹkan kan. Mi wá ní fẹnu lásán sọ, màá gbé jáde, màá dẹ̀ kà á fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe bẹ́ẹ̀ rí, ìròyìn ló gbé. Wọ́n ní terrorist take over military training camp in Niger State, displace 23 community, lawmaker raise alarm. Ṣé ń gbọ́? Lawmaker ó raise alarm. Àwọn tẹ̀rí tí wọ́n raise alarm yẹn, àwọn original ọmọ Haúsá ni wọ́n ń ṣe àwọn Fúlàní. Kò dàbí ilẹ̀ Yorùbá tí Fúlàní á pa wá, tí wọ́n á sọ oríṣiríṣi, táwọn bàbá wa ò ní dún pínpín. Now, ajínigbé take over military camp in Niger State, displace 23 community, lawmaker raise alarm during Tuesday, ìyẹn àná aláàná yìí ni o, during Tuesday Plenary, Honourable Abdullahi Isa of Kontagora to raise a motion about the ongoing Ìkọlù and reported that some residents remain captive. Àwọn afẹ̀míṣòfò have taken over the Nagwamase military cantonment in Kontagora, displacing about 23 communities and causing alarm in Niger State. The cantonment and a key Nigerian Army artillery training site now host at least eight afẹ̀míṣòfò camp, now host at least eight afẹ̀míṣòfò camp. Mò ń sọ ní Yorùbá torí terms and condition platform tí mo wà yìí ní camp, presenting several security threats to nearby villages. Ṣé ń gbọ́? Ẹ sọ fún mi, how is that possible? Tí state government tí ó bá mọ̀ nípa ẹ̀, tí àwọn kan tí wọ́n tó kọ̀ọ̀kan tí wọ́n á fi take over military training ground, ibi tí wọ́n ti ń train àwọn èèyàn, tí wọ́n ti sọ wọ́n di abíyá MD or something like that, sir, wọ́n take over ẹ̀. Can you imagine that? Eh? Do ẹ máa gbọ́ o. Isa said the military camp, which extend from Kontagora local government to part of Mariga local government, has been taken over by Afẹ̀míṣòfò Ajínigbé, who are said to have established at least eight different camps in the area. He said the situation poses a big security challenge to communities within the camp. The Niger State House of Assembly urged the government to work closely with military authorities to dislodge the armed group and restore security to the region. Legislator also emphasized the need for increased military support to secure the camp. Ẹ̀yin náà ẹ wò ó, nǹkan tí mo kà nísìnyí, tó bá possible, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi type gbogbo ẹ̀ sí comment section. Àjọ àgbáyé tí wọ́n rán àwọn committee lọ bá, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé lára àwọn ìdí tá a ṣe sọ pé a fẹ́ dá dúró leléyìí, kí àwọn people yẹn tó lè take over bẹ̀ yẹn, ẹ mọye sójà tí wọ́n ti máa padànù, ẹ mọye àwọn tó ń kọjá lọ, tó ń kọjá bọ̀ tí wọ́n ti pa nífọ̀ọ́ náà fọ́ṣù, ẹ mọye àwọn ìyàwó àwọn army tí wọ́n ti máa pa níbẹ̀ yẹn, ẹ mọye àwọn army fún ara wọn tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù. Gbogbo kinní yìí, ó ti show pé ó wà politicalized. It is now political. Wọ́n ti sọ di politics. Ẹ̀yin náà ẹ wò orílẹ̀-èdè tí ò value ẹ̀mí èèyàn. Ẹ jẹ́ kí àjọ àgbáyé mọ̀ wípé army cantonment, àwọn tó náà wọ́n ń dáàbò bò wá, ẹ̀ training ground wọn tí ò ṣe kékeré, tó tóbi gan, ibẹ̀ ni wọ́n ní àwọn afẹ̀míṣòfò ti take over yìí. Wọ́n ní wọ́n dẹ̀ ti ní camp bíi mẹ́jọ níbẹ̀, tó túmọ̀ sí pé ibi tí wọ́n bá sí ẹ́ nílùú tó lọ́ba tó níjòyè. Inspector General of Police, ọmọ Yorùbá ni o. Chief of Armed Staff, bàbá wa lágbájá, ọmọ Yorùbá ni wọ́n o. DSS ńkọ́? Ọ wà ń bẹ̀ o. Àwọn security tí wọ́n wà in charge àwọn kinní wọn ì tí kú o. Ìyẹn làwa fi ń sọ fún yín wípé ó dìgbà tá a bá pín kí Yorùbá kí a tó lẹ́nu ọ̀rọ̀. Ó dìgbà tá a bá pín kí bọ́ ṣe ń pa wá kó tó lè stop. Òun làwa ṣe ń sọ fún àwọn bàbá wa kan tó ń pariwo regional government. Kò sí kankan tó ń jẹ́ regional government níbi tá a bá dé yìí. Kò lè work, kò lè work. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pè mí, mass b mass burial, kò tiẹ̀ dá sọ̀rọ̀ Ààrẹ Gani Adams. Mo ní ọ̀ Ìròyìn kèrò làbọ̀dá sọ̀rọ̀ Ààrẹ Gani Adams kọ̀rọ̀ tí wọ́n yẹn ò tiẹ̀ sínú ọ̀rọ̀ rárá. Ohun tó ṣe kókó leléyìí, òun lèmi gbájúmọ́. Ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì, mo kí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Tẹ́ bá watch, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ dá sọ̀rọ̀ wọn because ẹni tí ẹ̀wẹ̀ má jẹ́ kí n sọ̀rọ̀ jù kí n tó bọ́ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ bàbá Máyégún tó yá ní láti dira.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògbò. Ó bá rí bí ògògbò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹ̀kọ́ akọ̀rọ̀bàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ìjẹrin táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò apólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í gbóró olóògbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́lọ́.
Àmín.
Olùsádé ní pẹ̀lú.
Mo máa ń sọ, mo ní bàbá Máyégún yìí, mi ò rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn ló sì ń polówó wọn. Ẹja lọ dira ṣèbẹ́ rí pé àwọn atiláwí wọ́n ti ń take over, wọ́n ti ń take over bọ̀ nìyẹn o. Before you know nísìnyí, ẹ̀ẹ́kọ́ gbọ́ pé wọ́n take over army barrack kan nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ ti lè take over ọwọ́ kan tí gọ́ọ̀mẹ̀ntì ò respond, tí wọ́n ṣe kankan sí wọn, ẹ gbàgbé, gbogbo ìyókù náà ni wọ́n máa take over. Nísìnyí báyìí, ní state kan ní Niger State, this the same Niger State, òun náà ní information kan ti jáde ńgbà kan tí wọ́n ní àwọn Islamic group kan tí wọ́n jà fẹ̀mí ṣòfò, tí wọ́n ní wọ́n rí wọn ní Niger. Niger yìí náà ni wọ́n ti máa ń rí gbogbo nǹkan burúkú. Niger yìí, ibẹ̀ náà ni wọ́n ti sọ pé oúnjẹ ò tí ní wá sílẹ̀ Yorùbá ńgbà kan. Bàbá Tinubu, orúkọ tí yín ló ń bàjẹ́ o. A dẹ̀ sọ fún yín, orúkọ yín ló ń bàjẹ́ káàkiri. Gbogbo nǹkan yìí làwa ọmọ Yorùbá ti rí right from time. Gbogbo nǹkan yìí làwa ọmọ Yorùbá ti rí. Àwa ti mọ̀ pé tẹ bá débẹ̀, àwọn Fúlàní ẹ wọ́n á fojú yín rí màbo. Làwa ṣe ń sọ fún yín pé ẹ má wulẹ̀ lọ. Ẹ̀wọ̀n tó sọ̀lù dà mọ́ yín lọ́wọ́. Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, ọmọ ènìyàn gbóhùn fọ́hùn bí ọmọ ènìyàn mọ́. Èrè kí lajá wa ń bẹ́kùn sí? Àwa ní kẹ́ jẹ́ ká pín. Ẹ wá ń ṣe divide and rule ká, ẹ ń ṣe damage control káàkiri. Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá respect yín gan o. Kódà èmi gan wà náà tí wọ́n respect yín. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó rán yín níṣẹ́ tó máa ba orúkọ yín jẹ́ lẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí wọ́n rán yín ní iṣẹ́ tó máa bà yín lórúkọ jẹ́ o. Òótọ́ là ń sọ o. Ṣùgbọ́n yìí náà ti gbọ́ nǹkan tí wọ́n ní wọ́n ṣe fáwọn tó rán lọ sí UK. Mi mọ̀ bí ẹ wà láàrin, mi sọ pé ẹ wà láàrin wọn o. Ṣé ẹ̀yin náà gbọ́? Torí mo gbọ́ lórí prógámù kan náà, àwọn ìyá wa èyí dára tí wọ́n ní ẹ ṣe mítì pẹ̀lú àwọn kan. Ààrẹ Gani Adams, àwọn tí wọ́n yí yín ká ò nífẹ̀ẹ́ yín o. Ọlọ́run ọba ń gbọ́. Àwọn tí wọ́n yí yín ká, wọn ò nífẹ̀ẹ́ yín pàápàá. Àwọn ló máa polè wá jà, káwọn ni wọ́n á tún polóko wá mu. Ààrẹ Gani Adams, èmi ò ní bú yín torí èmi ti kọjá ogbò yẹn. I don't have to insult you, but mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, gbogbo ọwọ́ tẹ̀ ń gbé yìí, gbogbo ọwọ́ tẹ̀ ń ná yìí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá ò kì í ṣàrògbò. Gbogbo ohun tẹ̀ ń ṣe ni àwọn èèyàn rí. Ìtàn òdẹ̀ nígbàgbé yín. Nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa kọ́ wa pé a gbọ́dọ̀ níwà ìrẹ̀lẹ̀, a ò gbọ́dọ̀ ní ìgbéraga.
Ẹ èmi mo tó yìí, kí ni kan ti gbọ́ pé mo bẹ̀bẹ̀, kí ni wọ́n ti bẹ́ pé kíní kan kíní kan. Ẹ wá ń ṣe damage control. Èní ní court day, ẹ wá ń lo àwọn old strategy táwọn kan ti tẹ́pẹ́ ti máa ń lò tipẹ́tipẹ́. Kẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ti mọ strategy yẹn, wọ́n á lè máa adjourn case dey play. Ah, kíní kan kíní kan, just ọ̀rọ̀ tó nígbà tí wọ́n ní kẹ́ apologize, tẹ́ bá ti apologize látìgbà yẹn, á ti tán nílẹ̀. Kódà àwa ọmọ Yorùbá gan tún ti máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Can you see now? Lọ́ọ̀yà ń tì yín, ẹ̀ ń jẹ́ káwọn lọ́ọ̀yà charge and bail máa tì yín, tó yẹ pé nǹkan tó máa jẹ ló ń wá. Ṣé mọ legal practitioner tó wà ní movement? Mo gbọ́ tí kan náà ọmọ yín sọ pé you have more than $5,000. Èèyàn lè ní lọ́ọ̀yà 5 million kìkì gbogbo wọn máa wúlò. Èèyàn dẹ̀ lè ní lọ́ọ̀yà márùn-ún tàbí 10 kọ́ máa ṣiṣẹ́ tí lọ́ọ̀yà 5 million lè ṣe. Ẹ wo bàbá Fálànà, a very smart, vibrant, intelligent man. Case wo ni wọ́n àwọn yẹn fẹ́ gbé dání? Àfi tọ́lọ́run bá sọ pé òun kò fẹ́ ba ojú wọn jẹ́. Àìmọye lọ́ọ̀yà wọn, lọ́ọ̀yà 10 million míì kò lè win ní bàbá Fálànà. Nǹkan tá à ń sọ nìyẹn. It's not about how far, it's how well. Ẹ wo adúrú ọmọ ogun tẹ máa ń sọ pé ẹ ní, èèwọ̀ ló wúlò fúnlẹ̀ Yorùbá nu wọn? None. So tọmọ yín bá wá sọ pé ẹ ní lọ́ọ̀yà more than 5,000, then màá rọ̀yìn tọwọ́ kọ́bọ̀ tẹ́ ẹ̀ ń rí, ẹ fi máa jẹun, kẹ́ máa fi tọ́jú ìyàwó àtàwọn ọmọ yín. Kí ilẹ̀ Yorùbá gùn tí ẹ̀ pè yín mọ́ báyìí, ẹ má dára yín láàmú. Tẹ wá ń sọ pé Chief Sunday Igboho jẹ́ kẹ́ perform duty as Ààrẹ Ọ̀nà Kakanfò with cause on damages. Ẹ wò ó, Káyọ̀ Gani Adams, bàbá lẹ jẹ́ fáwọn ọmọ Yorùbá lóòótọ́ o, ṣùgbọ́n àwọn tí wọ́n yí yín ká yẹn, wọn ò nífẹ̀ẹ́ yín. God bless you all. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Kẹ̀dẹ̀ má gbàgbé láti tan notification button yín, ẹ subscribe, ẹ kẹ́ join channel wa as member. Tọrọ kọ́bọ̀ a dẹ̀ sọ fún yín, studio equipment tá a fẹ́ rà kò ì tí ì pè. Ẹ̀yin tó lọ́wọ́ bá bùkún fún tí ẹ fẹ́ support wa, ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Kanu Williams Olúwatósìn. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Tó bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí anything, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. God bless you all.